Tọ́lọ́run sí nílé ayé táwa yìí. Oore ọ̀fẹ́ ní gbogbo àárí ìgbà. Ṣọ́ra o, máa dájọ́, máa dájọ́ fúnra ẹ̀.
Oore yèyé o, oore yèyé o, oore yèyé Ọ̀ṣun o, omi o, ẹ̀dán o, ẹ̀rí o, ọ̀tá o, àgbá o, irúnmọlẹ̀ o, oore yèyé Ọ̀ṣun o, ìyá mi mojúbà o, onímúgbàgádà yèyé ọmọ, ọmọ rẹ̀ yìí wá, ó wá tọrọ àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ jó dé bá o, jó máa rí ṣe, kọ́nà rẹ̀ là.
Mo ti dé Olúwa, Olúwa sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́ wípé ipò tí mo wà yìí ó tẹ́ mi lọ́rùn ni mo ṣe wá. Ipò tí mo wà yìí ó tẹ́ mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀ o. Ó ti tó àkókò kẹgbẹ́ mi dìde kíákíá. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni wọ́n ẹ̀yà Júdà, funfun nẹ́nẹ́ lórúkọ wọ Olúwa, àríwó àlá, ó ti ń bẹ kí bẹbẹ yóò tó máa bẹ, ìwọ ni ó máa bẹ nígbà tí bẹbẹ ò bá sí mọ́, kò sí níwájú, kò sí lẹ́yìn, o ò mọ bí wọ́n fúnra ara rẹ Olúwa bó ṣe ń jẹ́ Olúwa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I'm sure you all might have been wondering who this young, handsome man is. Well, I will not feel too big to introduce myself to you. My name is Jamal. My name is Alhaji Jamal Ajetumobi. I am the definition of young and getting it. Gbogbo nǹkan tó yẹ kí n ní lọ́mọdé pátápátá ni mo ti ní. Mo ti lówó, mo ti lọ́lá, mo ní ipò, mo tún wá ní ìfọ̀kànbalẹ̀. Nígbà tálá ọba tún máa dé gbogbo ẹ̀ ládé fún mi, ó tún wá fi ọmọbìnrin arẹwà, adánmáadán, alálùbáríkà ta mí lọ́rẹ. Bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì ṣègbéyàwó lóòótọ́ o, ìyẹn túmọ̀ sí pé kò tí ì di tèmi fully. But I love her so much and she means the world to me. Do you all wanna meet her?
Orúkọ tèmi ni Omitola. And of course, I am the love of his life. And very soon, I am going to be the only queen in Jamal's kingdom. Well, mo mọ̀ pé oríṣiríṣi ìbéèrè ló ti máa máa cross mind yín, tó máa máa lọ, tó máa máa bọ̀, like ọmọ ọlọ́ṣun, ọmọ mùsùlùmí. Báwo náà ṣe rè tán pàdé ara wọn? Ṣé ọkọ̀ ìfẹ́ wọn ò ní forí sọgi? Báwo náà ṣe fẹ́ ṣe tí ẹ̀sìn wọn ò ní takora wọn? Well, gbogbo àwọn ìbéèrè yìí náà ni èmi àti onítèmi ti rò nínú ọkàn wa tá a ti béèrè lọ́wọ́ ara wa, àmọ́ tí a kò rí ìdáhùn sí. Ṣùgbọ́n ohun kan tí a mọ̀ nínú ọkàn wa ni pé love conquers all. Ìfẹ́ borí ohun gbogbo. And before I end this, permit me to tell you about our third friend, olùbádámọ̀ràn wa, alárinà, tí orúkọ ẹ̀ ń jẹ́
David Abraham. I am the son of a very popular pastor, and I'm so devoted to my religion. Òótọ́ ni, alárinà wọn ni mí lóòótọ́. I am their confidant. We are best friends, and we have promised to remain best friends for life. Èmi David ọmọ pastor, Jamal Mùsùlùmí òdodo, Omítọ́lá ọmọ ọlọ́ṣun. We respect each other's belief and we are comfortable as friends.
Alájà, ẹ̀yin àti wọ́n ẹlẹ́ẹ̀kẹ́ ṣe wàhálà ṣá. Ṣé bí a ti wá bá yín ẹ nínú?
Àdé ní ká wá ràn yín lọ́wọ́ ẹni náà.
Kí lẹ fẹ́ ràn mí lọ́wọ́ fún o? Ṣé bí bàbá ọkọ mi ló ń bọ̀? Torí bàbá ọkọ mi ni mo ṣe ń sá sókè, sá sílẹ̀, sá sódò, àbí? Ẹ jọ̀ọ́ o, ẹ̀tọ́ mi ni ẹ jẹ́ ń ṣe o, ojúṣe mi ni.
Ẹ ṣẹ́yìn tí wàá gbàgbé pé bàbá ọkọ yín tẹ̀yìn sọ ipò extern yìí, ẹ̀gbọ́n tàwa ni. Ẹ jẹ́ káwa náà ṣojúṣe wa fẹ́ gbọ́n wa.
Àbí? Ẹ ṣe amúṣẹ́lẹ́yìn méjì, ẹ jọ̀ọ́, ẹ máa lọ ilé ọkọ yín. Tírú ẹ̀ bá wùn yín, ọjọ́ tẹ bá ti lọ ilé ọkọ yín, tẹ bá wá kí wa. Bí ṣe máa máa sá sókè, sá sódò, sáré máa wọ kíchìn, sáré máa bọ̀ náà ni. Ẹ tètè gbalé ọkọ yín lọ.
Àwọn lẹ máa sọ fún pé kọ́ lọ́lé ọkọ mi ò tí ì rẹ́dì.
A máa lọ, wo tí rẹ̀ jì.
Ẹ kí ni kí n ẹ Àyìndé.
Má ṣe kí á kí wọn náà máa lọ lé ọkọ rẹ̀.
A ṣe bí fíìmù. Ebi ló tiẹ̀ ń pa ẹ̀mí, mo fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ gbé wá.
Bàbá káyọ̀ o.
Àwùsùnmíláì mi náà ṣetán ní rọ̀jìn. Kì í ṣe inú ilé tèmi ló máa gbé abọ̀rìṣà wọ̀. Kò dẹ̀ ń ṣe lójú ẹ̀mí mi ló máa fẹ́ ọmọ yẹn. Ah, kódà tó o bá ṣe agídí tó o fẹ́ nínú sàárè mi máa fi ẹ́ gégùn ni, èmi mo sọ bẹ́ẹ̀.
Aláàjì, ìwé mọ́ méjèèjì ló jẹ́ kó yé wa wípé ká fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wa. Tí mo bá dẹ̀ rántí dáadáa, nígbà tí èmi àtàwọn àbúrò mi wà ní kékeré, ọ̀rọ̀ kan ṣoṣo tẹ́ máa fi ń ṣe wáàsí fún wa, òun ni ọ̀rọ̀ ìfẹ́. Ẹ máa ń jẹ́ kó yé wa wípé ìfẹ́ là kọjá òfin, wípé ìfẹ́ borí ohun gbogbo. Omítọ́lá tẹ̀lé ń sọ̀rọ̀ nípa èyí, Aláàjì kò ń ṣàbọ̀rìṣà, ọmọ ọlọ́ṣun lásán ni.
Dùnà, ṣé téèyàn bá ń sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn bá ń rùn, ṣé o kì í gbóòórùn fúnra rẹ̀ ni? Orí pọ̀rọ̀ tó ń sọ ń rùn ni. No, ṣé o rí pé ń rùn? Kí ni ìyàtọ̀ ọlọ́ṣun àti abọ̀rìṣà?
Ìyàtọ̀ wà.
Let me enlighten you. Ṣé o rí ẹnikẹ́ni tó bá ti fi Ọlọ́run kan ṣoṣo tá à ń sìn sílẹ̀, tó wàá mọ Ọlọ́run tiẹ̀ síbì kan, tó lọ bọ́ abọ̀rìṣà ni? Èmi ò ní gbà. Kò sí bó ṣe lè sọ, mi ò ní gbà fún ẹ, Jamal.
No sir, ẹ má bínú sir, but I totally disagree. Wípé èèyàn ń practice ẹ̀sìn tó ní believe nínú ẹ̀ does not make that person a sinner. Àti pàápàá tíyàn bá ti wá jẹ́ ẹlẹ́ṣẹ̀ sà, ṣebí èèyàn làwa náà. A dẹ̀ ń ṣe Ọlọ́run bá bó ṣe tóbi tó. À ń sọ̀rọ̀ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ń dáríjì wá. Kí wá lèèyàn máa jẹ́ ẹlẹ́ṣẹ̀ wá pé torí pé ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ pá ní bá ṣe. Àti pàápàá mo fẹ́ kí ẹ jẹ́ kí mi àti ká gbé ọ̀rọ̀ àbọ̀rìṣà àbẹ́lẹ́ṣẹ̀ ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ fẹ́ lọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. I love this lady so much. Mo dẹ̀ feel pé ó yẹ kẹ́ respect feelings mi, the love I have for her.
Hey, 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 Jamal, stop this nonsense tó ń sọ lẹ́nu. Ìsọkúsọ gbáà ló ń sọ. Mi ò dẹ̀ ní gbà fún ẹ. Surely I've taken my decision and that decision is final. Ohun tí mo sọ ni mo dúró lórí. O ò lè fi àbọ̀rìṣà wá sílé mi and that is final.
But aṣẹ́wó ni mọ́mì mi kẹ́ tó fẹ́ wọn náà. Yes, ìyá tó bí mi lọ́mọ kẹ́ tó fẹ́ wọn, aṣẹ́wó ni wọ́n. You knew about her past before you got married to her. Torí pé ẹ nífẹ̀ẹ́ wọn lẹ ṣe fẹ́ wọn. Àwọn parents náà dẹ̀ mọ̀ pa aṣẹ́wó lọ́mọ tẹ́lẹ̀ fẹ́. But they respected your feelings and the love you have for her. Ṣé wàá sọ fún mi? Kí ni big deal? Kí ló pọ̀ nínú kẹ́ respect feelings àti love tí mo ní sọmọ yẹn kẹ́ kí n ṣe nǹkan tó bá wù mí?
Allahumma barik lana fima razaqtana wa qina
Sọ́ọ́ni tí mo sọ báyìí, sọ́ọ́ni tí mo sọ, ọtí tó jẹba kọ́. Jẹba ṣó ti jí, ṣó ti jí. Ẹ ti rí tí mo sọ báyìí, ẹ ti rí tí mo sọ báyìí, ṣé sọ́ọ́ni tọmọ gbé wálé ẹ ọ ìgbọ́n mo fẹ́ gbé ní ìgbà báyìí.
Mo ti already convince everybody. Gbogbo nǹkan dẹ̀ ti ń dán mọ́ránmọ́rán lọ. Until the strange but usual event occurred.
But truth be told, this is all your fault.
Ah, my fault.
Yes.
How is it my fault? Báwo lè jẹ́bi mi?
It's your fault. Because o mọ̀, kò ń ṣe pé nǹkan tí o mọ̀, o mọ̀ pé kò kí ń jẹja, so how come?
Sórí ọ̀rẹ́ mi, ó dà pé torí pé mi ò ṣàlàyé fún ẹ dáadáa ni. Sórí, ẹran ló fi serve wa. Èmi àti ẹ wà ń bẹ, ẹran ló gbé wá fún everybody tí gbogbo wa jẹ. A kàn ń jẹ ẹran lọ́wọ́ ni ló dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe máa ń ṣe tíwọ̀ náà mọ̀. Ìgbà tó wá di pé later tára ẹ balẹ̀ tí gbogbo ẹ̀ ṣe oríṣiríṣi bá ṣe wá get to know pé ìkan lára àwọn àbúrò mi ló mix ọbẹ̀ ẹja tí wọ́n ti sè tẹ́lẹ̀ kó tó sọ ọbẹ̀ ẹran ló dà pọ̀ pé òun fẹ́ kó waste. Mi ì lè mọ̀ pé kí n gbà tí mo pé kò kí n jẹja màá wá jẹ́ kó serve ẹlẹ́ja níbi tí mo wà. It's not possible now. Bí kí mo fẹ́ yẹ̀yẹ́ ara mi ni now.
Ah, pẹ̀lú àlàyé tó ṣe, I'm sorry for blaming you at first, but that aside, way forward, what's the solution? Kí lẹ fẹ́ ṣe báyìí?
I don't know. And that is why I called you. Because I know you will always have solution for every problem. Kí la fẹ́ ṣe?
I don't have a solution for this one.
I think I have a solution.
Tell us about it.
Maybe he should just do whatever his father wants. Meaning kó jẹ́ kí n padà síbi tí mo ti wá. Kó ṣe nǹkan tí bàbá ẹ̀ fẹ́. Láti ìgbà yẹn ni ò ti bá mi sọ̀rọ̀ mọ́. In fact, ó change pátápátá sí mi. Kò ń bá mi ṣeré bíi ti tẹ́lẹ̀. Ó kàn máa dá wà láyé ara tiẹ̀. And mo ti try all possible best mi láti ẹ̀ ti apologize. Mo sọ fún pé kó má bínú. Ó kàn máa dájú máa dá ṣe gbogbo nǹkan nínú ilé. Ó ti sú mi. David, I'm tired. I don't know if there's something I can do. Torí mo ṣe fẹ́ wá bá ẹ sọ̀rọ̀ kó mo mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
See, truth be told, ọ̀rọ̀ tí wọ́n náà sọ yẹn ti pọ̀ jù. Ah, ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù sẹ́ni téèyàn fẹ́ dẹ̀ mọ̀ bó ṣe nífẹ̀ẹ́ tó. Even èmi tí mo wà I was so disappointed.
David, you know I love him. I said what I said because wọ́n ní òbí ẹni ọ̀run ẹni ni mo fẹ́ kó tapa sọ́run ẹni. Mi ì dẹ̀ fẹ́ kó torí tèmi máa ní problem pẹ̀lú àwọn family member ẹ̀. I said what I said because I love him. Títí ẹ náà ni mò ń rò ó. I wasn't being selfish.
Truth be told, mi ò mọ orin táwọn kan síbẹ̀rẹ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ náà sọ sí mi lẹ́nu yọ sí mi. I don't know.
David, David, wo
Ṣó ṣì ń ṣojúṣe ṣá? Ṣó ṣì ń fún ẹ lẹ́tọ̀ọ́ ẹ̀? Ṣó dẹ̀ ṣì ń fún ẹ ní weekly allowance ẹ̀?
ó ṣe ń ṣojúṣe ọkàn yẹn pé kò ń bá mi sọ̀rọ̀ ni tó bá fún mi nǹkan gbà mí gan kò ní sọ ah, ó kàn máa fún mi, ó dẹ̀ máa lọ like bí èèyàn tó ń fi remote control. Kò yé mi, ó change totally ni. Ó kàn ń dádì, ó kàn ń dá ṣe everything ni.
Ìyẹn wá ń dùn ẹ́ àbí kò jẹ́ kó feel comfortable?
Mi ò wá comfortable, it's getting to me.
Ẹlẹ́yà
Ẹlẹ́yà mi wọ́n náà.
Rúùtù abọ́kọ̀kú.
Oh, serious, I'm feeling.
Ah, who is joking?
Ah.
Má dùn rẹ́rìn, ṣó funny ni.
Okay, èmi mọ nǹkan tí o lè sọ fún tó lè fi forgive ẹ.
Really?
But on a serious note, I don't think you can afford it.
I will. I will do anything. You know I will do anything for you.
I know what I am saying. I don't think you can afford it. Then it's gonna be silly. Tí n bá wá sọ tán tí o bá wá lè rí ṣe, ó máa dá nǹkan rú o. Nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa máa sọ o, ó máa kúrò ládùúgbò ìgbẹ̀yìn ni o.
Ṣé ó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Mo mọ nǹkan tí mò ń sọ. So think about it well.
Oh, I'll do it. I'll do anything.
You will do anything. You will do anything.
I'll do it.
There's no going back on this o.
I'll do it. You're even staring me now. It's in there about me.
Cold Stone and pizza.
David, you cannot make heaven.
Ojú màmá màmá dún. See, we'll look for a way to work around it.
It's not funny now.
Nílé ayé táwa yìí, oore ọ̀fẹ́ ní gbogbo àárí gbà.
Yeah, who is there coming?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Máa dájọ́, máa dájọ́ fúnra ẹ̀.
David ló rán mi sí ẹ. Jọ̀ọ́ ọkọ mi. Mo fi àkùrán yìí, mo fi bẹ̀, mo fi tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. I actually bought it for you to tell you how sorry I am. So if you má bínú, I'm sorry. Mo mean láti hurt ẹ. I was just trying to look out for you.
You are forgiven.
Okay. Shit.
I've missed you.
I missed you more.
I love you.
I love you too. Rọra hug mi o, tí sanwó orí mi o, not paid my dowry.
So because I've not paid your dowry, so I have no right to touch you, right?
You don't have a right.
So tell me, how much is your dowry? So I can pay it right now.
Ṣé mo ṣe máa sanwó orí èèyàn ní ìlú tọ̀dọ̀ ni? How much is your dowry? As if you want to buy clothes.
Yeah, because I can afford it now.
Oh, ṣé.
Yeah, name your price. So can you something there? Because I'm still gonna kiss you.
So what have you been doing?
Yeah, I've been doing fine. I've been doing so well. Just that I miss you so much.
Doing fine without me.
Not really, not really. Yeah, come on, keep me miss you now, but what do for now? Oh, I've been working on a proposal. Oh, yeah, can submit it on Monday, so mo sáré iṣẹ́ lórí ẹ̀ pé lórí ẹ̀ before Monday.
Shut up, you're forgiving me now.
Yeah, you are forgiven. I love you.
I love you too.
So what have you been doing?
Thinking about you.
Mi ò kí ń ṣe abọ̀rìṣà o. Ìran mi kankan ò dẹ̀ kí ń ṣe ọlọ́ṣun. Bẹ́ẹ̀ ni, tó bá gbọ́ ìtàn bàbá wòlíì ní agboolé Alákìjà, wàá mọ̀ pé ìdílé onígbàgbọ́ gidi ni mo ti jáde. Bẹ́ẹ̀ ni, sórí kọ́lọ̀ má jẹ́ kí ẹ̀dá rí àdánwò tó máa mi ìgbàgbọ́ ẹ̀ ni. Ọlájùmọ̀kẹ́ ni mo sọ ọmọ mi, ìlànà ìgbàgbọ́ ni mo dẹ̀ fi tọ́. Àmọ́ gbà tó bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀, tí wàhálà ẹ̀ pọ̀, tí mò ń rù kiri, tí mò ń tojú bọlé ká, ibẹ̀ ló ti jẹ́ kó yé mi wípé pé ọmọ omi ni. Ń lọ́mọ omi, mi ì tọrọ ọmọ mi lọ́wọ́ omi, ń lọ́mọ Ọ̀ṣun ni. Ìdí nìyẹn o tí mo fi gbé tọ̀ àwọn ọlọ́ṣun lọ. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Nígbà tóun náà wá dàgbà fúnra rẹ̀, mi kúkú mú lọ dí Ọ̀ṣun pé kó máa ṣe. Ṣọ́ọ̀ṣì mi ni mò ń lọ. Gbogbo activities ṣọ́ọ̀ṣì pátápátá ni mo máa ń ṣe. Bẹ̀tìgbà tó jẹ́ pé ibẹ̀ ni kádàrá tiẹ̀ ti wá fúnra ara ẹ̀, Ó dẹ̀ ń ṣe, Ọlọ́run dẹ̀ ń gbà fún un, kò dẹ̀ ní mí lára, kò dẹ̀ ń fàdúrà ràn lọ́wọ́. Mo ń sọ ìtàn yìí fún ẹ kó lè bá a mọ̀ wípé mi kì í ṣàbòrìṣà, mi ì dẹ̀ wá láti ìdílé ọlọ́ṣun, kádàrá tiẹ̀ ló gbàbẹ̀, mi ì dẹ̀ tọrọ ẹ̀ nídìí odò. Bẹ́ẹ̀ ni, torí kò ń ṣòun nìkan ni mo bí, ó lábúrò, ó lábúrò, ìdí nìyẹn.
Ẹ ṣé gan mọ́mi, àgbà yín á dalẹ́ mà.
Àmín.
Ọlọ́run á dẹ̀ jẹ́ ká máa rí yín bá pẹ́pẹ́. Ṣé rí, èmi náà mọ̀ pé Omítọ́lá mi ò kí ń ṣàbọ̀rìṣà. Mo dẹ̀ mọ̀ pé ilé rere ló ti jáde nítorí ó ti prove ara rẹ̀ fún mi over and over. Ó ti ròyìn fún mi lọ́pọ̀lọpọ̀. Inú mi dẹ̀ dùn pé bó ṣe ròyìn fún mi gẹ́lẹ́ náà ni mo bá yín mọ̀.
Ó ṣàlàyé fún mi, ó ní ìwà tóun fẹ́ fẹ́ra ni, pé kò kí n ṣe boyfriend and girlfriend. Mo wá ní kí n bí ẹ́ pé ṣé lóòótọ́ ni, torí kì í ṣe ọmọ játijàti, ilé rere ló dẹ̀ ti wá. Ó lẹ́bí o, ó lẹ́bí, kò ń ṣèmi nìkan o.
Bẹ́ẹ̀ ni mà, kò ń ṣe just boyfriend and girlfriend. Ó wù mí púpọ̀ láti fi ṣaya ni.
Ọlọ́run ṣe, mo dúpẹ́, Jésù ṣe. Ẹ̀hẹ́n, ó dẹ̀ ṣàlàyé fún mi nípa ọ̀rọ̀ dádì. Ó níjọ́ tí wọ́n kọ́ mú òun lọ sílé yín, ó ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ pínú àwọn òbí ẹ̀ ò dẹ̀ dùn sí. So mi wàá mọ bí àárín yẹn ṣe fẹ́ jẹ́.
Mọ́mì, ẹ̀yin àgbà náà lẹ máa ń pa lówe, ẹ má bínú pé mo pòwe níwájú yín o. Ẹ máa ń sọ wípé ẹni tá a bá nájà la máa ń wò, àìwáriwọ ọjà. Èmi àti Omítọ́lá la jọ ń nájà. Àwọn tó kàn ń pariwo kàn ń pariwo lásán, ariwo ọjà ni wọ́n.
Ah, sórí mi tán o.
Ẹ fi ọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Dà, mo dúpẹ́.
Yes, ma.
Ó ṣe, òkú dìde.
Yes, ma. Yes, ma.
Mo láìkẹ́ bí mo ṣe rí ẹ.
Ẹ ṣé gan.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ẹ ṣé.
Ó kárí ọmọ mi. Jésù ò ní fi yín sílẹ̀.
Àṣẹ.
Àdúrà yín á máa gbà.
Àṣẹ.
Tó bá wà lọ́dọ̀ mi máa ṣàmì.
Thanks, baby.
Ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Ẹ mò ń gbọ́.
Mo mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́, wọ́n ní ọkọ lolówó orí aya
Of course, yes.
and nǹkan tó bá ti sọ lábẹ́ gé. Mo mọ̀ pé a ti ṣègbéyàwó, but a ṣì ń work towards it náà ni. Wọ́n á wò pé ó wù mí, mo ń wò bóyá kí n fi ẹ̀sìn Ọ̀ṣun yìí sílẹ̀ kí n máa ṣe ẹ̀sìn tọ̀dọ̀ tiẹ̀.
Ò ń rò pé bóyá kò fẹ́ sin ẹ́ lẹ̀ kó máa ṣẹ̀sìn tèmi. If I may ask you, kí ló ṣẹ̀sìn tẹ̀?
Kò sí nǹkan tó ṣẹ̀sìn tọ̀dọ̀ tèmi.
So why do you want to switch to mine? Sorry, you know what? Mi ò ní fẹ́ kó làágùn jìnnà. Sorry, I understand your drift so well. Mo mọ̀ pé o fẹ́ change sí ẹ̀sìn mi kí dáàdì mi bá lè accept ẹ. But it is not gonna work. See, it is not compulsory for you to believe what I believe in. I'm in love with your personality, not your religion. Ṣorí, mo fẹ́ jẹ́ kó mọ̀ yìí pé nobody, not even my father, can stop me from doing what I want to do. Eh? Ṣorí, ó lè wá di bóyá later in the future. Kò sọ wípé bóyá ẹ o fẹ́ ṣe ẹ̀sìn mi o, o fẹ́ convert or something, kí n gbà. But ṣorí lọ́wọ́lọ́wọ́ yìí, wípé kí èèyàn kan bá lè validate fífẹ́ mi àti ẹ lórí fẹ́ change, mi ò ní gbà. Jọ sọ fún mi, ẹ ṣùgbọ́n náà máa ń sọ pé ẹ̀sìn kan náà la jọ ń sìn. Bá ṣe jọ ń sìn ló yàtọ̀. So why tẹ́sìn tí ẹ ò ṣe wá tẹ́ ẹ lọ́rùn mọ́ tó fẹ́ wá ṣe ẹ̀sìn tèmi torí kí èèyàn kan lè gbà ká fẹ́ra?
Ìyanu mo kàn ń pè tó ń pè.
Uh-uh, mm-mm, mm-mm. No but. And can we please change this topic? Because I'm tired already. Kí ni a máa jẹ fún dinner?
Ẹ̀yin náà kúkú mọ̀ kọ́tà Al-Quran sọ. Ọkùnrin àrà tó bá wọn ọkùnrin lọkùnrin lè dá, ọkùnrin lè fẹ́ how many wives?
Mẹ́ta, mẹ́rin. Àmọ́ Ọlọ́run náà sọ wípé tí yóò bá ti lè ṣe déédéé kó má dábàá ẹ̀. Àti pé ṣe mọ̀ pé tó bá ní reason, ọkùnrin náà kò yẹ kó fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin náà.
Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, ipò máa ń nídìí. Àmọ́ ṣá, nǹkan tí Al-Qur'an ò fẹ́ ni kí ọkùnrin ṣe ṣìnà. Ṣé tí kò bá nídìí, bàbá yín máa fẹ́ mi ni? Ṣùgbọ́n èmi lè sọ categorically wípé ọkọ mi ò ṣe ṣìnà. Ó rí mi, mo wù ú ni, ó dẹ̀ fẹ́ mi.
Nǹkan tẹ̀mí kàn mọ̀ ni pé nínú Alukuran, Ọlọ́run sọ pé mẹ́ bọ̀ èmi ò fẹ́ kọ́kọ́ mi fẹ́ ju mẹ́ta lọ, kò gbọ́dọ̀ ṣe mẹ́rin márùn-ún, èmi ni mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ first wife.
Àmì ṣé ẹ̀yin ṣẹ́yìn gbà.
Ẹ wo alájẹ, èmi ò lè gbà o, mi ò lè gbà o. Ah, èmi, ẹ wo ekuru ọ lálábàákú ẹwà ojú kan làdá tèmi ni èmi ò lè fẹ́, èmi ò lè gbà kọ́kọ́ mi fẹ́ méjì mẹ́ta o. Alájà mu, mi ò lè gbà o.
Assalamu alaikum.
Wá
Bàbá ọkọ mi.
Alájà.
Bọ̀dá mi ṣe wà pa.
Ẹ̀rọ.
Ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí.
Báwo ni ìjà ṣe?
I the fuck nigga. A lè ṣe yẹn náà, a lè sọ pé nìjẹ́ kan o.
Ọ̀ ṣé mo bá Alájí ní ṣá?
Iye alájú wa lè ọ iṣẹ́ náà ra pa wá tí báyìí sí living room, wọ́n ní nǹkan tá à ń sọ kò ká àwọn ọ̀rọ̀ obìnrin ni wọ́n yà wọlé ló ń tiwọn.
Bẹ́ẹ̀ tí ẹ rí ẹnu ẹ ti mú jù. Sekinat, ìwọ wọlé kó bá ń pa Alájí wa. Then ìkẹta ń di mọ̀ràn wọ́n náà tẹ̀lé. Mo fẹ́ rí dádì àti mọ́mì.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ alájà àkọ́tà à ń sọ̀rọ̀ yìí ó important.
Ẹ lóògùn.
Ẹ̀yin ṣàkàn glo tí gbogbo wà lájí ọ̀dọ̀ yín lóru sí.
Ọláyé ọlọ́lọ́.
Alhamdulillah.
Alhamdulillah, ẹ pẹ̀lẹ́. Ó ga ẹ̀.
Báwo ṣàlẹ̀ everything? Assalamu alaikum.
Aleykum salam. Alhaji ọmọ Alhaji. A máa rí wú lọ́sàn-án kẹ̀.
Àbí o. Ẹ̀rọ sà.
Ṣé o sí?
Ah, alhamdulillah. Kò sí láburú. Mo kàn ní kí n wá rí ẹ̀yin àtàlájà fún ọ̀rọ̀ kan ní sà. Bẹ́ẹ̀ ni sà. Mo kàn ní kí n wá sọ fún yín ni pé mo lọ meet àwọn parents ìyàwó mi. Wọ́n dẹ̀ ti fún wa ní wedding date. So mo máa ń pé kí n wá discuss pẹ̀lú ẹ̀yin àtàlájà pé ẹ mọ̀ káwa náà nígbà tí máa prepare kó má lọ dé kó má lọ bá alábọ̀sà.
No, I didn't get that. Àwọn ẹbí ìyàwó ẹ̀ wọ́n fún ẹ ní date fún wedding tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dùnà, ṣé mo fẹ́ bèrè ni o, because o ò tí ì mú ọmọ mi wá lẹ́yìn tí mo reject ọmọ olórìṣà ọjọ́ sí, ṣé kìí ṣe ọmọ olórìṣà yẹn ṣá?
Sir, Omitola náà ni same girl tí mo fẹ́ fẹ́. Ọmọ ọlọ́ṣun dẹ̀ ni, kò kí ń ṣe ọmọ olóríṣà sà.
Jamal, look at my face. I want you to listen to me and listen good. Sori, tí sánmọ̀ tó wà lókè tó bá ṣí bọ́lẹ̀, as long as I remain your father, my decision to you not to marry that girl is sacrosanct. O ò lè fẹ́, o ò dẹ̀ lè fẹ́ nìyẹn. Thank you.
Bọ́dà Jama, Uncle Jama, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi ànábì bẹ̀ yín, sálàwà lè wá sálà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tó wà nílẹ̀ yìí, sùúrù ní kẹjẹ ká fi yanjú ẹ o. Mo mọ̀ pọ́rọ̀ ọ̀fẹ́ máa ń le lóòótọ́, àmọ́ ẹ jọ̀ọ́, ẹ rántí nǹkan tí Al-Qur'an sọ nípa òbí o. Ẹ jẹ́ ká fi sùúrù ká fi yanjú ọ̀rọ̀ yìí o. Ọlọ́run á lè bá wa yanjú ẹ. Bọ́dà Jama.
Kò sí irọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ. But really, you don't have to go against your father's wish because of love. You don't have to do that.
So, what are you trying to insinuate? Pé kí n fi ìyàwó mi sílẹ̀ torí mo fẹ́ ṣèfẹ́ ní dádì mi, àbí kí ni nǹkan tó ń ṣe sọ?
No, see, don't get me wrong. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún ẹ ni wípé sórí pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí, òun ló ń pàmùkùrù pẹ̀lẹ́ o. I'm telling you, tí daddy ẹ bá ń gbé gbóná, you don't have to do the same. You should be calm. That's the way it should be. Seriously. Jamal. Ah.
Kí ló ń ṣe? Ló ń bò ló ń lọ sí.
Of course I'm going to my house. Torí mo ti rí kí problem ti dáàdi ni gangan ìwọ náà ni. And you're my friend. My yes should be your yes, your yes, and my no should be your no. Kò yẹ kó máa support Alhaji. And moreover, nǹkan tó jẹ́ problem Alhaji gangan ni mi ò tí mọ̀. This is my life on the line. Wọ́n lè jẹ́ àbá mi, but ọ̀rọ̀ ilé ayé mi lọ̀rọ̀ tó wà ní, and the last time I checked, I am the only legitimate being, the only one to make a choice for myself. Ṣé wàá fẹ́ gbọ́? Àti tí òjì bo ló ṣàmì lọ́wọ́, ó kú bá bá ńlẹ̀ ẹni tó máa bọ̀.
Kí ni ìtumọ̀ yẹn?
O fẹ́ mọ̀ túmọ̀ àbí? Ìtumọ̀ ní pé date and family ìyàwó mi fún mi yẹn is still gonna hold with or without his approval, and not even without your approval too. Ṣùgbọ́n màá ṣe. Good day.
Jamal? Jamal!
Mo sọ fún Alájì, mo ní Alájì ká ya fọ́tò. Ó ní ẹ̀yin bo ni kí ni mo fẹ́ kéwòn ya fọ́tò fún? Mo ní à ẹ má jẹ́ ká ya fọ́tò. Mo ní mo fẹ́ gbé sórí Facebook àtòrí Instagram.
Instagram.
Mo ní ah, ọ̀sùnmílà ọ̀sùnmílà.
Àwọn síbi láì wọ́. Ìgbà tí ìṣe pé èèyàn wọ̀wọ̀ kú wọ̀ ń bẹ̀, social media dùn náà. Ẹ má dá alájà lóúnjẹ alájì lọ.
Má gbé mi sórí, mo ní àkí má gbé mi sórí social media.
Ẹ̀gbọ́n mi. Ah, alájà yín náà wà níbí. Ẹ wo, ẹ ní bíi pé ẹ̀gbọ́n mi ṣe wedding. Wọ́n ṣe wedding pẹ̀lú ọmọ tó de kíní kan sórí yẹn.
Sekinat. Jọ̀ṣọ́ ń sùn ní àbí èwo, cause I don't understand. Ẹ̀gbọ́n mi èwo?
Ojú ayé la wà, mi ò lálàá.
Ẹ̀gbọ́n mi
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n kan náà lájọ ní. Ṣẹ́rí.
Àwọn síbi láì mí náà ṣàìtàn rọ̀jì.
Kí ni?
Bismillahir Rahmanir Rahim.
Alájà.
Kí ni?
Alájì Jamal ṣe ìyàwó.
Bí mo ṣe rí nìyẹn o. Bí mo ṣe.
Kò yé mi, kò yé mi, kò yé mi. Wípé Alhaji Jamal wọ́n lè lọ ṣe wedding lẹ́yìn bàbá wọn àtẹ̀mí. Ẹni ẹlẹ́ni ò máa nígbà ṣe wá ṣe. This is highly incredible.
Ọ̀rọ̀ yóò kí n ṣojú lásán o. Ọ̀rọ̀ yóò kí n ṣojú lásán bí mi ṣe ń wo yìí o. Ṣé kìí ṣe pé ọmọbìnrin yẹn ti lo nǹkan fún bọ̀dá mi? Ó sì lo nǹkan fún wọn ní o. Ṣùgbọ́n ṣá, nǹkan tí màá ṣe fún un, ó máa lóun ò fẹ́ tó bẹ́ẹ̀. Máa fojú ẹ̀hún èèmọ̀ lọ́mọ yẹn. Kò sí wàhálà.
Ha! Mo lọ pàlájì, mo lọ pàlájì.
Sekinat mo ń lọ pàlájì o. Mo sọ pé kẹ má fojú ẹ̀ ẹ ṣáà má kàn wọ́n lọ́mọ lẹ́sẹ̀ kẹ́lẹ̀ má fọ́ lójú ẹ fílẹ̀.
Ah, Sekinat, má wọrí, má gbélé gbọ́. Má pè bọ̀dá mi yẹn sìn.
Bàbá mi Jamal, kí ló ṣe wọ́n?
I'm calling him right away. Ẹ wọ́n ṣe ìyàwó.
Wọ́n.
Orí ẹ̀ dà o. Ṣọ́ra wọ́n á ní ọmọ ìlọ́dún wọn. Ìwọ! Ó fi ipò ológun àbí? Ó fi ipò oníkan tó ní tó gbójúlé tó lè fi lè jà máa wọlé sínú ilé burúkú yìí. Ó gbogbo rárá òṣì tó sọ máwùn yẹn, ó jẹ́ lójúgun àbí? Ó jẹ́ kó fi ipò ní agbára ológun. Wa sórí wíwá ta wá bìbà ẹ̀, àwa bẹ́ẹ̀ ṣeré o, àwa bẹ́ẹ̀ ṣeré wá wọ́ gbogbo lè torí fashion ni o. Ó gbá lórí wa gan wẹ̀rẹ̀ wà lẹ̀ jáde lóko. Nǹkan tó máa ṣe fún ẹ.
Ẹ wá ọmọ ìyá Ọ̀ṣun àbí kí ló porúkọ ara ẹ náà? Ọpọlọ tí wọ́n níbi tó tutù sí, ó wá fẹ́ balẹ̀. Láìpẹ́ mi Jamal tí mo mọ̀ pé ìyá wọn ni o, ìyá tó bí gbogbo wa, tó jọ bí wa, wọn ò jẹ́ bí ojú sókè kan fi wo dáàdì wa pé ẹ kó bí a pé kinní lórí ìwọ wọn gbójú sókè ìwọ ṣe àwọn náà sọ pé ẹ wèrè kan wà nílẹ̀, wèrè ń gbá lórí àwọn ṣé orí èmi Sekinat, èmi Sekinat tí bá gbé bọ́dì mi àti tí bá gbé bẹ́ẹ̀kún tí bá gbé bọ́dì mi wá.
Jẹ́ kó mọ̀.
Yes. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń wá lé mi? Kí ló ń wá sẹ́? Get out of my house. I said get out of my house.
Alhaji, ejò sẹ́ inú sùúrù, ó kó ń wá rúru ká wà rúru.
Wait, ìyá olówe, ta ló gbẹ́nu sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Tó o bá mọ̀rọ̀ dá sí. Àwọn olólè lọ. Now, kí ló ṣẹlẹ̀? Jáde. I said get out! Ṣé o gbọ́ mi ní?
Kò sígbà tí mi ò ní jáde lé yín.
Ó bẹ̀ta.
But mi ò ní nǹkan mi tí máa ṣe ń bàjú pé mo wá sọ fún yín wípé kí ẹ kìlọ̀ fún àwọn ajá yín tí ẹ pè ní ọmọ, wípé kọ́ má tún jẹ̀dí ojúde mi mọ́, nítorí tájà yín bá tún jẹ̀dí ojúde mi, ó ṣeé ṣe kí n pa ajá, kí n dẹ̀ pa alájá pẹ̀lú.
Lẹ́nu ẹ̀!
Bẹ́ẹ̀ni.
Ìwọ! Dúró, kí ló gbé tó ń gbé? Kí ló ń gún ẹ gàràgàrà?
Alájì.
Aláàjì wo ni wọ́n pariwo?
Alájí èwo nú ẹ̀? Tálájá? Tálájá? Òun ní fọ́ọ̀sì mi bàbá ẹ gẹ́gẹ́ bí alájá. Àwọn àbúrò ẹ ajá. I pity you. Honestly, I pity you. Because of a woman or dead, you're a fool. Now get out. Out now! Get out of my house! Animal! Get out! You think you can just come into my house and... Ṣé o wá aṣọ ara ẹ gidi gan? Anytime, ọmọ tó fẹ́ gbé òòṣà wọnú lé mi tí mo bá wí tó ń lọ ẹnu sí.
Aláàjì, Aláàjì, Aláàjì.
Ẹ̀hẹ́n, lóòótọ́ ìwà burúkú làwọn àbúrò ẹ̀ wù. Wọn ò ní any right láti lọ na ọmọ ọlọ́mọ mọ́nú ilé ẹ̀. Ṣùgbọ́n ká wá sọ òótọ́ ọ̀rọ̀, ìwà tọ́rẹ̀ tiẹ̀ wá wò burú jáì. Alákọ̀ọ́kọ́, ó wojú ọlọ́kọ̀ tó wọ̀ wá sílé ayé. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá ṣe ìgbéyàwó lẹ́yìn bàbá tó bí lọ́mọ. Ṣebí mùsùlùmí òdodo ló pe rẹ̀? Kí ló wá dé tí kò hùwà bí ọmọ mùsùlùmí òdodo? Ṣebí báíbù àti kùránù ló kóòtù pàtàkì òbí nínú ayé àwa ọmọ ẹ̀dá. Kí ló wá dé tí òun wá fi lò? Ìwà tó rẹ̀ ewu burú jáì. O ní láti bá sọ òótọ́ ọ̀rọ̀.
Ṣòrí, gbogbo nǹkan tó sọ pátá ilé mi gan ti sọ fún. But he wouldn't listen. Ó ti sú èmi gan fúnra mi.
Má jẹ́ kó sú ẹ ọkọ mi. Bébì, má jẹ́ kó sú ẹ. Wọ́n máa bá sọ ni. Ó mọ̀ pé a kì í tó rẹ ní bá rìn, ká má tó rẹ ní bá sọ̀rọ̀. Wọ́n máa bọ́ sọ́nà òní tó bá fi gbọ́. Tó bá bá sọ tí ò bá gbọ́, ó mọ̀ pé òun ní máa fi bú wa ni. Kí kòtínú àti máa bá sọ ni, àbí kí ló sọ pé mo sọ? Wọ́n máa bá sọ tó máa fi gbọ́.
Okay. Ti gbọ́ ẹ. Jésù àkọ́ mi mọ̀ ṣe.
Kí Jésù ya kọ́ wa mọ̀ ṣe ni o. Kí Jésù ya kọ́ wa mọ̀ ṣe gangan ni o.
Ọlọ́run á máa bẹ́ẹ̀ gbé o.
Ah, sister mi, ó tiẹ̀ dá wípé mo rí yín báyìí. Ẹ máa dẹ̀ máa promise mi, ẹ̀ dẹ̀ ní fulfill ẹ̀, ẹ máa dẹ̀ lọ. Ó gbà fún yín o.
Ah ah, Abba, ṣebí mo rán màmí sí ẹ the last time.
Ah, ó ṣe pé wọ́n jíṣẹ́, wọ́n jíṣẹ́ bọ̀, wọn kì í jíṣẹ́ pé ni.
Ẹ gbọ́ màmí.
Èmi ò jíṣẹ́ pé. Jẹ́ kó rẹ wọlé jàre alára gbígbẹ.
Ẹ ṣáà make sure pé rí mi gbogbo.
Màá pè ẹ́, màá pè ẹ́.
Oúnjẹ gbogbo ẹ̀ náà kò yọ lára ẹ̀.
Àfowú.
Jọ já gbé tẹ̀yẹ tì ọkọ mi. Báwo dẹ̀ ni ọ̀rọ̀ àwọn ẹbí ọkọ ẹ̀, àwọn ìyá ọkọ ẹ̀ tó wá ń bẹ́ẹ̀ fa wàhálà?
Ọwọ́ èmi mà ti fi wọ́n sórí ọwọ́ wọn, àwọn náà dẹ̀ ti Fèmí sórí ọwọ́ tèmi. Mi ì ṣáà pa wọ́n lọ́mọ jẹ, mi ò dẹ̀ bá wọn fa wàhálà kankan. Olúkálukú ra wà lórí ọwọ́ ẹ̀.
Ọlọ́run á má kó sí wọn nínú o. Àmà ní rí wàhálà. Tọ́lọ́run bá ti ṣèyanu sìn tí ìwọ náà lóyún tó ti bímọ fún wọn, gbogbo ìjà tó ń bẹ̀ jà yẹn ó máa kúrò lẹ́mìí wọn, ẹ máa padà the best of friend ni, kò ní sí wàhálà mọ́.
Ọkọ mi tiẹ̀ ti sọ fún gateman kó má máa jẹ́ kí kankan nínú wọn wọlé tó bá ti ṣe torí ọ̀rọ̀ wàhálà náà ṣe máa máa wálé wa. And olúkálukú ti gbà fọ́lọ́run, èmi gan dẹ̀ ti gbà fọ́lọ́run. Èmi ò mọ bó ṣe rí lọ́dọ̀ wọn, but ilé tọ̀dọ̀ tí wá tòrò, àlàáfíà ládẹ̀ wá. Ilé tó ṣe kókó jù lọ nìyẹn.
Ẹ bẹ̀t kí wọ́n á ṣe bíi tìjà o.
Àmì bá wọn jà,
Ọgbọọgbọ́n làgbàlagbà fi ń sá fún màálù, má bá wọn jà, mo fọlọ́run bá bẹ́ẹ̀ torí ọmọ jẹ́jẹ́ ni mo mọ̀ ẹ́, ọmọ dáadáa dẹ̀ ní ẹjọ́ ọkọ mi.
mi bá wọn jà. Kọ́lọ́run ṣáà máa ṣàánú.
Ẹ tó bá ti wá délé bá mi kí dáadáa o, ni mo béèrè ẹ o, ṣé kò ṣáà sí wàhálà?
Kò sí wàhálà màámi, ẹ wọlé mo fẹ́ máa lọ.
Má bàjá o. Ẹ pẹ̀lẹ́ ọkọ mi, ọlọ́run bá mi ṣọ́ ẹ délé, wàá gúnlẹ̀ ayọ̀.
Màá pè yín tí bá délé. Ah ah. Irú atẹ́gùn wo rèé? Irú afẹ́fẹ́ wo nílé? Ah!
Ṣé wọ́n rán ẹ wá ni àbí ìwọ ló ránra ẹ? Tọ́, tó bá jẹ́ pé wọ́n rán ẹ wá ni, wàá padà lọ jíṣẹ́ fún wọn pé o ò bá mi nílé. Tó bá dẹ̀ jẹ́ wípé ìwọ náà ló ránra ẹ, ó ti kàgbákò o. Kò burú. Kò burú. Ọya òrìrì, ọya òrìrì, ọya ọ̀kàrá, obìnrin tó rorò jọkọ lọ. Ọya mọ́ bá mi jà ń ò lówó afẹ́fẹ́ ńlẹ̀ o. Kò sẹ́ni tó ràgọ̀ràgọ̀ bí ọya lóde Èkó. Ẹnìkan ò ràgànràgàn bí ọya lótùúfẹ̀. Ọya tó ràgọ̀ràgọ̀ títí tó rọnú ọ̀gán rè bí sí. Ọya mọ́ bá ń jà ń ò lówó afẹ́fẹ́ ńlẹ̀. Wọ́wọ́ Ọ̀ṣun wọ̀ mí, Ọ̀ṣun àwúrò olú, elétìtì èkó, abiyamọ tí ń retí igbe. Ọya mọ́ bá ń jà wọn olówó afẹ́fẹ́ ńlẹ̀. Àjọjẹ lérewé, àjọsùn lákìtàn. Aya Ṣàngó ni ọ́, wá wọlá Ṣàngó, eléègbèjìgá abarawúta odò palami ọ̀kàtù yẹ́rìyẹ́rì. Tá ń fẹ́ fi ọ́ gbàbọ̀dé fún mi. Omi ni mí, iná làwọn. Mo lé ọ ń yàrá, ó tún wá síbí. Kò burú. Bó bá jẹ́ bọra ni ọ́ ni, àbí ènìyàn, já fojú kanra wa. Ojúkòrò kan yìí bojúkòrò jẹ. Mo fẹ́ rí ẹ. Ṣèbí ìwọ ló wájà. Èmi náà ṣe tán. Ẹni bá ń wájà kan ò gbúdọ̀ ṣojo. Jẹ́ n rójú rẹ̀ jájọ ní gbólóhùn. Ìwọ ni.
Èmi ni.
Ó mà jẹ́ ẹ̀yin mà ní ìyá ọkọ mi. Ó jẹ́ ẹ̀yin ni. Ẹ wá, kí ni mo wá rà nígbà yín tí mi ò sanwó?
Ikú tó wà nígbà mi tó sanwó pọ̀ gan. Wá omi tó làbí omi tó gùn àbí kí ni wọ́n ti pè é? Sọ́bí sórí mẹ́ta ni. Kí ni nǹkan tí mo rà lọ́wọ́ tí mi ò sanwó? Kí ni nǹkan tó ń wá nínú ẹbí mi tó ṣe wá jí mi lọ́wọ́? Èmi tó jẹ́ wípé iná ni mí. Ó dẹ̀ ní iṣẹ́ pàtàkì tí mò ń ṣe nínú ẹbí wa. Ó wá dé tán, orí pápá tó torí pé ìwọ jẹ́ bákan, ó wá fẹ́ máa jí mi lọ́wọ́. Wọ́n sún ara ẹ o, mo wá kí ẹ nílọ ni o, kó sún ara ẹ kó má Mi lọ́wọ́ o, tó máa fẹ́ jẹ́ kí Elédùà kò dí ẹ lọ́wọ́. Ṣó wá gbọ́, oyún tó gbé sínú yìí, ọ̀run alákejì ló máa bí sí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ah, ẹ wò ó, àánú yín ṣe mí o. Ah, àánú yín ṣe mí o. Ṣé ẹ rí ọkọ ilé tí mo fẹ́, mo ti fẹ́ náà. Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá bàbá ńlá tó bí bàbá ẹnìkan máa ṣe sí. Ṣé wá róyún inú mi? Ah, èmi rò pé kí n bímọ kí àjọkọ́mọ lùbọ́ kẹ́ ẹ wá kí mi kí n yọ̀ fún yín, kẹ́ ẹ yọ̀ fúnra wa, ká fún yín lóúnjẹ ni. Àmọ́ tẹ bá wá ní mi níbi lójú yín tọ̀, ẹ̀yìn yín ni màá ti bí.
Lẹ́nu ẹ, níwọ̀ níwọ̀ ẹ á jẹ́ kó ṣetán àti ríjà àwọn ẹlẹ́yẹ nìyẹn.
Àǹtí ìfọ́nìṣà, àwọn ẹlẹ́yẹ gan ò ní try ẹ̀. Yá, wọn ò ní try ẹ̀. Omi ni mí, omi ni mí, iná lẹ́yìn. Kò sí bó tilẹ̀ wù kó rí, omi máa ń poró iná ni. Ìmọ́lẹ̀ ni mí, òkùnkùn ni wọ́. Òkùnkùn kan ò sì lè borí ìmọ́lẹ̀.
Níwọ̀ níwọ̀ níwọ̀.
Alájà, wọ́n ṣe ń ṣe ilé yìí o.
Kí ló dé? Kí ló dé? Rúkà, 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 kí ló dé?
Alájà, múlá ṣetán ni rọ̀jìn.
Àwùjọ
Ẹ wo mi mọ nǹkan tó ṣe wọn o. Ẹ wo àjọsùn mọ́jú ni o. Ẹ̀kọ́ lọ́ba ẹ̀ mú gbàgbé bá wọn sùn because I gist mọ́jú ni. Báyìí báyìí sùn báyìí báyìí jí báyìí. Mo rò pé bí wọ́n ti wọ́n kàn dé wọ́n kàn dé nǹkan báyìí kò yé mi. Alájà, ẹ ṣàánú mi.
Àwùjọ bìláì.
Múlá ṣetán ni rọ̀jìn.
Àwùjọ bìláì. Rúkà, Rúkà, ó yá wọ hospital, hospital, gbẹgbẹgbẹ, lọ wá lọ pé driver, lọ mú fọ mi wá kí pàlájì, mú fọ mi wá wá yàrá mi kí pàlájì.
Múlá ṣetán ni rọ̀jìn. Ẹ jẹ́ ń gbé wọn.
Tó bá lọ láì, tó bá lọ láì, tó bá lọ láì, tó bá lọ láì, kí ló dé? Kí ló dé? Rúkà, ojú mi, ojú mi, mo wà ń bí.
Ah. Hey! Jesus is Lord. This is great. But ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tí mo feel. Mo rí i pé structure yìí àti the other structure yẹn, ìkọ́ kan náà ni méjèèjì jẹ́.
Yeah.
Ah, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? Ó mọ̀, èmi ò bá suggest bóyá kó ṣe eléyìí ní another structure, kí yẹn náà jẹ́ another structure. Ó mọ̀, so àwọn èèyàn máa rí variety pé o ní variety for buildings.
Sori ọ̀rẹ́ mi, o ní point lóòótọ́. But èmi náà, àwọn èèyàn náà ti sọ sẹ́lẹ̀ ìgbà tó fẹ́ kọ́ ìbàyí pé why tí mo ṣe kọ́ different structure. But ṣé ìgbà tí mo ara lẹ̀ mí báyìí, mo look around, mo wò pé kí làwọn nǹkan tí wọn ò tí ì ṣeré ládùúgbò. And because when you are big, you are big. Ṣo mọ̀ now? Mo á rí pé bóyá I need to make statements. Káwọn èèyàn wọnú street kan ní wow, wow, wow. Mo ní mo ṣe kọ́ structure yìí méjì. And ṣé wàá rí ó actually ní nǹkan tí mo fẹ́ fi structure méjì tí mo kọ́, ó ní nǹkan tí mo fẹ́ fi ṣe. I'm not going to tell you now. I will tell you when the time is right.
Why? Why? O lè sọ fún mi sìn.
Màá sọ fún ẹ tó bá di right time.
O lè sọ fún mi sìn.
Get out, màá sọ fún ẹ tó bá di right time.
Wo jẹ́ kí n lọ wo around.
Oh, it's lovely, it's lovely.
Alájìta, ẹ jọ, ọ̀rẹ́ yín tó wọlé sí yẹn, ṣé táníkà ni wọ́n ṣe bí ọmọ ojú?
Hey! Don't talk to my friend like that. Hmm?
So, lọ́rọ̀ kan ṣá, ó fún ẹ ní 500,000 kó fi sanwó ilé. Ó tún wá fún ẹ ní extra 300,000 fún upkeep, àbí?
Yeah, bẹ́ẹ̀ni.
David, do you really want me to say my mind?
Your mind?
Yes, if only you could see things from my angle. Bàbá yẹn ń lògo ẹ̀ ni.
Ògo mi ibi tí báwo?
Yes, ó ń lògo ẹ̀ ni. Because tí kò bá máa lo ògo ẹ̀, kí ló dé tó ṣe jẹ́ wípé òun fẹ́ máa fún ìwọ lẹ́ja jẹ all the time? Kí ló dé tí kò fẹ́ kọ́ ìwọ bí wọ́n ṣe ń pa ẹja? Kí ló dé tí bọ̀bọ́ yìí ṣe fẹ́ jẹ́ kí ìwọ jẹ́ àtọ̀rọ̀ all the time? Kí ló dé tí òun ò ṣe fẹ́ jẹ́ kí ìwọ jẹ́ afúnni? O ní láti ronú sí o. Bọ̀bọ́ yẹn ń lògo ẹ̀ ni o. Yes, amórú wọn, amórú wọn bó ṣe máa ń ṣe nìyẹn. Tó máa fi gbẹ gbogbo kádàrá èèyàn tán báyìí. Ò ní mọ̀. Wọ́n máa ṣe my friend, my friend, my friend, my friend. Irọ́ ló wà bẹ́ẹ̀. Ṣebí bẹ́ẹ̀ sí ara ẹ̀ ló pè ẹ́. Ṣebí bẹ́ẹ̀ sí ara yín lè pera yín. Kí ló dé tóun ò ṣe kó ẹ bó ṣe máa ń pẹja tó ṣe jẹ́ pé all the time ọ̀rẹ́ mi wá gbà, ọ̀rẹ́ mi gbà, ọ̀rẹ́ mi gbà? Just think about this, think about it. Ó lògo ẹ. Jára ẹ̀. Ah. Ó lògo ẹ ní o. Ó lògo ẹ ní o. Rò dáadáa o. Mo ti sọ fún ẹ sìn o. Ó ń lò ó ní o. Ó ń lò ó ní o. Bàbá sọ̀rọ̀ jù ú sì wá ní kinní, ó ń lò ó ní o. Ó ń lò ó ní o. Àsọ́ọ̀tì ò ní gbọ́ o. Àwọn bẹ̀sí tó ń lògo, àmọ̀ wọ́n dáadáa o. Wọ́n pọ̀ o. Wọ́n pọ̀ o. Jẹ́mi ìdúró dáadáa o. Rọ́ mo sọ fún ẹ sìn òró o.
This lady seems to be right. Àbí? Jamal kọ́lé mẹ́rin lọ́dún kan. Láàárín ọdún kan, èmi dẹ̀ wà lójú kan. Mi ò kúrò. Mò ń gbàjẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Dájúdájú, ó ń lo ògo mi ni. Dájúdájú, ó ń lo kádàrá mi ni. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ó ṣe jẹ́ òun nìkan ló ń ṣoríire tí mi ò róríire ṣe. How do I save myself from this mess? How?
Oh, thank you, Abit.
You're welcome. So, how did it go?
Ah, mo mú débẹ̀. And I also give the money to him as agreed.
So, ṣó like it?
Of course, yes. Ta ló máa mú dérú bẹ̀yẹn tí ò ní like ẹ̀?
Wow.
In fact, liking it is an understatement. He loved the place because he was feeling on top of the world.
Wow. Nǹkan tó ṣáà ṣe mí báyìí ni mo ṣáà ń gbàdúrà sí Elédùmarè kó jọ̀ọ́ kó bá mi pèsè owó fún ẹ, kó bá lè parí ilé méjèèjì ní right time before his birthday, so that surprise ẹ máa jẹ́ big shocker fún.
In fact, ṣe fẹ́ gbọ́, ṣọ́ọ̀kà ńlá gidi gan ló máa jẹ́. Ọ̀rẹ́ mi àbá di landlord. It is then I will now be fulfilled because àjọjẹ ọdún tẹ́nìkan bá ní.
He deserves it. He's been a good friend to the family.
And all thanks to you, my wonderful wife, for being on this course with me. It wouldn't have been this easier without you.
Well, you're my husband, and I've got to love what you love and support what you support. And besides, you've been a wonderful and amazing friend to David. I should thank you for that. And that's one of the reasons why I love you more.
You're the best.
Ọlọ́run àṣà máa bá mi dúró tì ẹ́.
Kí ló dé? Adé, Adé, Adé. Jẹ́ má trouble ọmọ mi ò jẹ́ kí n lọ nǹkan tí mo ṣe.
Kí ló ṣe ẹ́? Kò ń ṣe mi mo ní nǹkan mi ni.
Ó kú oríire bàbá bíbí.
Should I come and join you?
No, don't worry, I'm fine.
Okay. Love you.
I love you too.
Ẹ kú jókòó.
Ẹ rà sir.
Ẹ ǹlẹ́ ẹ bínú.
Ẹ rà sir. Ẹ rà sir.
Ilé máa bẹ.
Yes, sir.
Mo ti ṣe àyẹ̀wò lórí ọ̀rọ̀ yín. Mo sì ti ṣe tán láti bá ọkọ rẹ gba ògo rẹ̀ padà.
Thank you so much. Ẹ ṣé gan ni sir. God bless you.
Àmọ́ tí ń bá gba ògo ọmọkùnrin padà fún ìyàwó ọmọkùnrin ọ̀rẹ́ rẹ yìí, alágbára èèyàn ni. Tó ṣe pé tó bá fẹ́ bẹ́sùn jẹun síbi rẹ̀ ọ̀gùn, tó túmọ̀ sí pé á sì tìyàwó rẹ̀ mọ́ṣẹ́. Àwọn méjèèjì lájọ dojú ogun kọ. Ọmọbìnrin èsì èèyàn lásán.
Bàbá, èmi náà mọ̀ ọ́, mọ̀ àlọ́mọbìnrin tá à ń sọ yìí àjẹ́ pọ́nbélé ni. Àwọn èèyàn ò kàn mí o. Torí èèyàn àgbàlagbà náà lè sọ wípé ibi tí àwọn tó ń dèèyàn báyìí, ibi tó ń wà, ibẹ̀ làwọn tó ń túyàn náà, ibẹ̀ náà wà. Mo dẹ̀ ti mọ̀ wípé ẹ máa bá ọkọ mi, ẹ máa bá wa gba ògo ọkọ mi, ẹ máa gbà padà.
Fọkàn ara rẹ balẹ̀. Èèyàn kan ò sunkún débi rí kọ́ má rẹ̀ rìn bóde. Ẹgbá ńlá ni wọ́n porí àyànmọ̀ kan wọ́n pilẹ̀ lẹ́ àṣẹrúgbàjá báyìí ni wọ́n pè káwọ́. Olúresí wa resí mi ní mọ̀wọ́ ẹ̀rà ìjìdé. Àwọn wọn tẹ ìkókò ńfà. Adé afúnládì tí ń so nígbàjámọ̀ ẹranko ládé ìfọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ lásán. Òòjọ́ tí ládé bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀, ẹran ńlá ní fi jẹ. Ẹ̀rẹ́ rìn bóde ni tẹ́ fi lé dé àyín, ẹ̀rẹ́ rìn ni. Àmọ́ iṣẹ́ pọ̀ lọ́rùn yín o, ìrìn sì wà lẹ́sẹ̀ yín.
Lọ́nà wo sir?
Ẹ gbéra, ẹ lọ abúlé kan tí ń jíwò fún yín nísìn. Ibẹ̀ lẹ́ẹ̀ ti lọ ra tá a fi pẹ̀lú tá a fi parí iṣẹ́ yìí wá. Ńgbà ẹ bá mu débi, ẹ̀yà mi ní yòókù.
Kò sí no problem sir. A máa lọ ṣe.
Ẹ̀ka ẹ wá wò ó, ẹ wà mú kinní tí ń bá parí, ńlẹ́ mú lọlé ọ̀rẹ́ yín.
Ti parí.
Ogun ni wọ́n ń gbà wọ́n dókè odò, wọ́n dogun ogun ńlá lábẹ́bẹ̀ ẹ̀jẹ̀. Iṣẹ́ ó sọ lórí ọkọ rẹ̀.
Ó ga gan-an.
Níbi.
Èní tí ìfẹ́ wà around tí yẹ kí ní ẹ̀ máa dùn kájọ máa ṣeré. Ó kọ̀ dọ́ kalẹ̀ ṣá.
Mo ti mọ nǹkan tó ṣe mí. I'm just not feeling myself today.
Ọmọ nǹkan tó ṣe é. But èmi mọ̀ ọ́.
Kí ni?
Jẹ́ kí n sọ pé o miss the love of your life.
Ó ṣàlẹ̀ kó máa wá ìlà rẹ̀. Ó máa feel lára rẹ̀.
So báwo ni ṣé baby mi ń kick dáadáa?
Ó ń kí ká máa touch baby mi, máa fún ní pressure.
Ọmọ mi ni now, kí ló ṣe ẹ́?
Ó lè máa meditate lọ́wọ́.
Ṣé orí bóyá ìwà yẹn? Àjàdí lórí kìtì máa fún.
Kí ni? Àjàdí what? Àjàdí ò tẹ̀.
Àjàdí ni now.
Àwọn ọmọ lájàdí o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé okay orúkọ oríkì lẹ́yìn?
Of course, oríkì ni.
Àwọn olè.
Yo, who is that?
Ẹ wọlé o.
David. Ah.
Ah ah.
Ah.
Àlejò ńlá la máa gbà.
Ah.
Ọ̀rẹ́ mi.
Oh, serious o.
How are you? Madam, ṣé wà okay?
Ṣé o bọ̀ yìí? Èmi àtẹ̀yìn sọ̀rọ̀ like an hour ago, kò dẹ̀ sọ́pọ̀ ń bọ̀ o.
Ah, really?
Ah ah.
Yeah, mo fẹ́ surprise ẹ ni.
Ah.
I get it.
Wàláì o ń ṣe yàn.
Ah!
How far, bro?
Gbogbo ẹ̀.
Ojú ń ṣàǹdán.
No.
Ẹ̀jẹ̀ kú tọ́jú.
Ìyá mẹ́jọ. Ẹ máa wé wọn lẹ́lẹ̀ kankan.
So, orí wọn ń sìn ara ẹ̀ sáré yá àbí? Ó jókòó tó kájọ látara ní orí yín sáré sáré yá àbí?
Ara kò wá ní yá gágá.
Kí ni kí mi ṣe yín lálejò jàre?
Anything.
Anything I ready láti mu, anything movable, anything eatable and jolly níbí ni.
Ẹ̀yẹn dáadáa, mo ṣẹ̀ sí ẹ̀fọ́ kan lánàá ni mo rò dáadáa, bóyá kí n bá yín ro àmàlà sí i.
Ah, èyí tó bá fẹ́lẹ́.
Eléyìí tó fẹ́lẹ́. Àwa ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀fọ́ kan.
Ẹ pẹ̀lẹ́.
Kí n ro àmàlà sí i.
Pẹ̀lẹ́ darling.
Ẹ jẹ́.
Àbí kí wá assist ẹ?
Ah, rárá.
I love you.
I love you too.
Mo fẹ́ àwọn youth choir ní church.
Okay.
Gbogbo wa ti pàdé àpòpọ̀, mo wá bí pé ká ṣe bí summit kó wá jẹ́ choir summit.
Okay.
Oníkálukú máa mú orin wá, èmi náà wá fi spearhead kìíní yẹn, mo wá wò pé.
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ ìzára mi.
Okay, toilet ni.
Oh, okay.
Yeah, that's right.
Ó jàre rọra. So, tí mo rò ní mo ní kí n discuss and try pẹ̀lú àbámọ̀, ìwọ náà tún lè ní one or two other way tó tún lè sọ fún mi kí n gbé gbà.
Hello? Hello, Daddy. Mo ní kí n fún yín ní feedback ni. Mo ti ju kinní ẹ̀ sílẹ̀ sínú ilé wọn báyìí o. Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe o. Bẹ́ẹ̀ ni sà, mo ti fi sínú ilé wọn gangan. Ok sà, mo ní kí n sọ fún yín ní pé kẹjọ kẹ tètè máa bá wa báṣẹ́ lọ, ẹ jọ̀ọ́. Ọlọ́run á fún yín ṣe sà, ẹ ṣé sà. Ẹ ṣé sà, yes sà, ẹ ṣé kan sà.
Wa alaikum salam. Sakinat. Ṣé o sì? Mo ń bọ̀ ẹ́.
Alhaji, lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ni, pàápàá jùlọ lórí ẹ̀gbọ́n mi Rukayat. Alhaji, gbogbo wàhálà tá a ṣe lórí wọn ti pọ̀ jù, kò dẹ̀ tí síbi tá a ti gbé wọn lọ, tí ò dẹ̀ ṣàjòjì. A ti gbé wọn lọ sí ilé ìwòsàn, a ti gbé wọn lọ sí àwọn ẹlẹ́sìn wa yìí náà, kò sí kéwú tá ì tí ì kà, kò sí tírà tá a ti kélé wọn lórí. Still náà bó ṣe wà lọ ṣe wà. And ìgbà tèmi àti stepmom sọ̀rọ̀, wọ́n láwọn ò mọ báwọn ṣe máa bá yín sọ. Mo dẹ̀ fi jẹ́ kó yé wọn pé kò sí nǹkan tí máa bá yín sọ tẹ́ ẹ̀ ní gbọ́ sí mi lẹ́nu. Alhaji, mo bẹ̀ yín lọ́lá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbé wọn lọ sọ́dọ̀ àwọn onímọ̀ tó mọ̀ jù wá lọ. Bóyá ara wọn máa tún fi yá. Ẹ jọ̀ọ́, lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún kankan nu wa.
Àmín, àmín ya Allah. Sekinat.
Sá.
Ohun tí ò ń gbìyànjú láti sọ, ò ní pé bóyá ká fi ti ìbílẹ̀, ká fi ọwọ́ ìbílẹ̀ tó àbí?
Bẹ́ẹ̀ ni Alhaji.
Àwùsùbìláì. Àwùsùbìláì minash shaitani rajim. Ẹ́ kì í ṣe nínú ilé mi ni màá ti rí rẹ̀. Sórí lákọ̀ọ́kọ́, sórí stepmom mi tó ní òun ò mọ bóun ṣe máa bá mi sọ. Ó mọ bó ṣe máa bá mi sọ. Ó mọ̀ pé mi ò ní gbà ní. Nítorí pé látìgbà tá a ti bí yín, Ọlọ́run kan náà yìí ló ń wò mí, ló ń wo stepmom mi, ló ń wo ẹ̀yin náà fún wa. Kò wá ní ìdí pé bóyá wá rí àdánwò kékeré nípa àìsàn kí n wá yege kúrò nílànà Ọlọ́run. Mi ò ní ṣe bẹ́ẹ̀. Fọkàn ẹ balẹ̀. Ṣé orí hàǹtú tí mo hàn tí mo ní kẹ́ ẹ máa fún mu yẹn? Ohun tó máa wò lára dá nìyẹn. Èmi ní ìgbàgbọ́ kan ṣoṣo yẹn, ó ní kẹ́ ẹ máa fún mu. Ṣé o ti gbọ́? Mi ò ní fojú sunkún ẹnì kankan nínú yín.
Àmọ́ Alhaji, Ọlọ́run ò kájò.
Sekinat. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Bá mi bu omi wá. Mo fẹ́ mu. Àwọn ìlú tí nímọ̀ tó inú wọn kù díẹ̀ káàtó.
Alámọ̀ tó mọ̀ wá, ó ní ẹwà, ẹ jẹ́ ká dá wọn láwòrán mi. Alámọ̀ tó mọ̀ wá,
Kí ló dé?
ó ní ẹwà, ẹ jẹ́ ká dá wọn
Níbo ló dà tó gbé ẹrù bó ló ń lọ? Ó bá mi sọ̀rọ̀ ìrìnàjò kankan, mo ti ń wá ẹ̀.
ara mi.
Àjò kan ò lè dùn títí kó dàbí ilé. Bọ́kọ̀ bá ròkun, tó bá rọ̀ṣà, dandan ni á fàbọ̀ fẹ́lẹ́bùté. Ọkọ mi tán láti nájà tiẹ̀ tán, ilé ti tó lọ.
Ọ̀dà náà ń gbà yẹn o. Kò burú. Wọ́n ní bí ìgbín bá rìnrìn àjò, á fi ilé ẹ̀ṣẹ̀ rò. Ìwọ nìgbín, èmi nìkarahun, ká kúkú jọ máa lọ.
Ìpín la bá wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin. Àsìkò tèmi ló tó, àsìkò tiẹ̀ ò tíì tó.
Tọ́,
Àtọ̀rọ̀ dẹ̀ ti rí báyìí, bó ṣe wá ń lọ yìí o, ìgbà wo ló máa padà wálé?
Ó ṣeé ṣe kí n tún wá. Ó dẹ̀ ṣeé ṣe kí n má padà wá. Èyíkéyìí tó bá wù ẹ́ níbẹ̀, ó kù sí ẹ lọ́wọ́. Ó dìgbà.
Ó kù sí mi lọ́wọ́. Jama! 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 Irú àlá wo lélẹ̀? Ìrìn àjò. Jama. Ah. Ah. Jama. Jama. Ah. Jama. Ah. Jama. Jama, you can do this to me. Jama. Jama. Ah! Jama.
Tẹ́lẹ̀
Ó bẹ́ ọ̀nà lórí, ọ̀nà takítí, ó bẹ́ omi lórí.
ọ̀run ẹ̀ má dojú tì mí o.
Ìpàdé omi òun ọ̀nà, ó gbéra wọn súnmẹ́rẹ̀ ló dífá fún òwìwí
Mẹ́mọ̀ lọ́lọ́run mìíràn. Ọ̀nà tó yẹ mi ni mo mi gbà ń ké porúkọ rẹ̀.
Jàmá ọmọ àgbẹ̀dẹ. Odò yígíyigì ọ̀tá omi lónìí o, kíkú kó rí ọkó sá, kájíǹde ara rẹ̀ ó jẹ́, nítorí òjò tó ń ṣorí kónkó lóde ìgbín.
Má dojú tì mí o. Òní bí n bá béèrè, gbowó yóò fún mi.
Odò yígíyigì ọ̀tá omi lónìí o.
Ọ̀run má dojú tì mí.
Odò yígíyigì ọ̀tá omi o, odò yígíyigì ọ̀tá omi.
Ọ̀nà tí mo mọ̀ ni mo ń tàn. Èmi tọ̀nà tí mo mọ̀ láti porúkọ rẹ̀.
Jàmá odò yígíyigì òkun mọ́. Odò yígíyigì ọ̀tá omi.
Èmi ò mọ̀ bọ́ńbà dá mi lẹ́jọ́. Máa dojú tì mí. Má dojú tì mí.
Ẹ rà
Ẹ kú ìjókòó. Ẹ má bínú pé mo dá yín dúró lórí ìjókòó.
bínú kẹ, àtò bínú, ọba ń pẹ́ ọ̀nà dáhùn, àtò láti bínú sí yín ma.
Èmi àti ọkọ mi la jọ ní àwọn conversations kankan lókè. Ìdí tí mo ṣe pè yín ni pé a fẹ́ rin ìrìn àjò kékeré kan and a fẹ́ fi opportunity yẹn fún yín ní holiday fúngbà díẹ̀. So ẹ̀yin máa lọlé, táwa bá ti wá padà wálé, a máa pè yín lórí aago kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ má bínú o, madam. Ṣé bí ẹ ṣẹ̀ṣẹ̀ máa travel, táwa máa ń dúró sílé. Ẹ̀yin ò ṣe kúkú máa lọ ibi tẹ́ ń lọ, káwa dúró sílé ká dilé mú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ kẹ́ ẹ dílé mú for now. Àwa fẹ́.
Ẹ madam, iṣẹ́ rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, ẹ̀yin náà kúkú mọ̀ pé mo ṣe lọlé, mo ṣe padà dé.
Ṣé ẹ mọ̀ pé kò ní dáa kí èèyàn máa yọjú sílé ní gbogbo ìgbà kó má máa dojoojúmọ́? Ẹ jẹ́ kí èmi dúró sílé, mo lè dílé wọn pèsè nǹkan tó máa ṣe lé.
Ó dà pé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ dáadáa o. Mo ní èmi àti ọkọ mi fẹ́ rìnrìn àjò ni o. Pé a máa pè yín tá a bá dé. Mi ò ní a fẹ́ lé yín lẹ́nu iṣẹ́ o.
Madam, èmi ò lọ síbi kankan o.
Tọ́, kò burú. Màá sọ fún tí n bá dókè pé ẹlẹ́yin ò lọ́bì kankan o, pé bó ṣe sójà ló fẹ́ pè kó pè.
Ah, madam, sójà ti báwo? Ah, ṣó ti tó bẹ́yẹn? Ẹ madam.
Bàbá, a ní ká wá fún yín ní situation report ni. Nǹkan tí ẹ ní ká ṣe àti ṣe ń sìn, ó ti pé bí ọjọ́ 4. But àìtí gbúrò nǹkan kan, a gbúrò pé ọ̀fọ̀ ti ṣẹ̀ nílé wọn, a gbúrò pé bóyá ó ti fò ṣánlẹ̀, ó kú àbó ṣánkú, àìtí gbọ́ nǹkan kan.
Ó sì dá yín lójú pé ẹ mú kinní ìdílé wọn, ẹ sì mú kan lẹ́lẹ̀.
Èmi fúnra mi ni mo ṣọ́ wọn dáadáa báyìí, mo fi síbi ẹ̀gbẹ́ ibì kan báyìí. In fact, ìgbà tí mo sọ kinní yẹn sílẹ̀, mo rí lára ọmọkùnrin yẹn pé kinní yẹn wọlé sí lára.
Ọ̀dà náà mú ọwọ́ àlàáfíà rẹ wá. Ajá gbó ajá gbọ́n rí àgbo kan àgbo tàdí gbọ̀ngbọ̀ngbọ̀n. Alánà ò lè mẹ́ni ọ̀la bàbá àgbàlagbà alágbẹ̀dẹ ògún òrọ̀ kí ọ̀tá bàbá. Ọ sì ti pe aago ọmọkùnrin wò.
Mo pè é lóòótọ́, kò gbé kọ̀lẹ̀, kò gbé kọ̀lẹ̀ rárá. But èmi àti ìyàwó ẹ̀ ń sọ̀rọ̀, ìyàwó ẹ̀ dẹ̀ ní ó wà okay, pé kò sí nǹkan kan, pé ó lóun wọlé alówà, òun ò fẹ́ béèyàn sọ̀rọ̀, òun ṣàdúrà ló sọ.
Kò burú. Èní lọ́jọ́ kẹrin.
Èní ni ó pọ́jọ́ kẹrin.
Sọ rántí. Àmọ́ ṣá, kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá jẹ́. Kọ́kọ́rọ́ tí mo ní ó bẹ̀yìn ajá jẹ́ ni wípé
Kí ni ẹ sà?
tá a bá parí iṣẹ́ ní àyín tá a ṣàṣẹ ìsí ọmọkùnrin, tọmọkùnrin bá kọ̀ tí ò kú, tíyàwó rẹ̀ dá a padà síbí, ó léwu fún yín o.
Ewu kẹ́.
Ewu alákọ̀ọ́kọ́ tí ń bẹ ń bẹ bẹ̀rẹ̀, ẹ yà dìgbòlugi tẹ́ máa bugi jẹ tí ó sì sẹ́yìn tí ó lè wò yín.
Kí ni? Ẹ máa sọ̀rọ̀ yín jàre bàbá.
Èyí tó tún wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, tí mo bá ṣaṣẹ́ yìí, tọmọbìnrin dáṣẹ́ yìí padà sí àyín, tọkọ rẹ̀ ò fi kú, látòrí yín títí dé ìrankíran yín, ẹ̀ ní fọwọ́ ba ajé báyìí.
Mo ṣe mọ́ sà.
Kí ni?
Mo ti wà okay sà, ẹ má wọrí, ẹ jẹ́ ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà.
Kí ah bàbá, ẹ má dáhùn. Kí ló mí kó ṣe mọ́?
A ní mi ò ṣe mọ́sẹ́.
Kí ló mí kó ṣe ṣọ́ ara ẹ o? Ṣọmọ iye iṣẹ́ tí wọ́n ti ṣe, ó máa kú, ṣebí kó ti kú nìyẹn ló simple jù. Gbàm báyìí ó ti kú. Gbàm ó ti kú. Ó fẹ́ lo bẹ́ǹsì ni. Kí ló ń ṣe é? Bàbá, ẹ má wọrí o. Ṣebí kó ti kú ni, ó máa kú. Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ wo ọmọkùnrin yìí o. Bàbá.
Ẹ fọwọ́ mú kan nù rẹ̀ ni. Ògbúrò ọ̀gbàrà tá a rán sí wọn tán dá padà ní ìsìn ẹ ń bọ̀ lórí yín o.
A máa yá wèrè.
Bóyá ẹ bẹ̀rẹ̀ jájà yín ní ìsìn.
Daddy, ẹ wo, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Akọ wèrè.
Ọtún bí mi tọ́jọ́ 5 bá lè pé tọmọkùnrin yóò kú, ẹ yà wèrè.
Ẹ má sọ bẹ́ẹ̀ o. Baby.
Okay sà, mo so tó bá fi dọ̀là sí tí bọ̀bọ́ yẹn tó bá kú nínú ká ya wèrè.
Bẹ́ẹ̀ ni. Kò sí tá a lè ṣe sí. Àṣẹrúgbàjà wọn pọ̀ tó bá gẹ́gẹ́ lágẹ̀ má gbọ́wọ́ ọjọ́ ẹ lọ jàǹtà. Ẹ lọ yanjú rẹ̀ lọ́dọ̀ yín. Ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra. Ẹ lọ para yín síta.
Sẹ́ni tó ń ṣe
Ẹ lọ jájà ta.
tá ń fojú ibi wò.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà.
Ọ̀rẹ́ yèyé o, ọ̀rẹ́ yèyé o, ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun o, Ọ̀ṣun onímúgbàgádà yèyé ọmọ. Ọ̀ṣun má kọ̀ mí sílẹ̀, ṣèbí àjọ jẹ lérewé, àjọ sùn lẹ́kìtàn. Ẹni bá rí mi àrípa omi lára mi. Fọwọ́ Ọ̀ṣun wọ̀ mí, Ọ̀ṣun àwúrú olú, elétìtì Èkó, abiyamọ tí ń retí gbé. Fọwọ́ mi wọ̀ mí, forí mi gbè mí. Ọyẹ òrìrì, Ọ̀tún yẹ́rìyẹ́rì.
Kìnìún ẹ̀yà Júdà, olórúkọ tó ga jùlọ, ìwọ tó fi já
Màámi, ẹ máa bọ̀, ẹ wá gba fóònù yín náà. Màámi, ẹ dáhùn.
Tí wọ́n bá ń ṣèwọ́ tó kí n
Ẹ gba fóònù yín.
Pẹ̀lú ọwọ́ agbára.
Ojútọ́lá ọkọ mi, pẹ̀lẹ́ ìyá mi, báwo ni?
Àlàáfíà kọ́ ni mo wà o.
Kí ló ṣẹlẹ̀?
Àlàáfíà fíà ni.
Fíàfíà báwo?
Màámi, nǹkan ṣe mí. Ẹ wo, inú ìdààmú ni mo wà. Màámi, ara ọkọ mi ò yá.
Láti gbà wo nìyẹn ti ṣẹlẹ̀ tó ò lè pè mí kó ṣàlàyé fún mi?
Ẹ wo, ó ti sú mi. Nǹkan tí mo fi pè yín. Àwọn màámi, ọkọ mi ò gbúdọ̀ kú o. Màámi, ojú ò gbúdọ̀ tì mí o. Mi ìfẹ́ bá wọ̀ ṣopó ọ̀sán gangan, màámi, ẹ máa wó mi ràn o. Ẹ wo, ibikíbi tẹ́ bá wà, ọ̀nà kan náà ẹ bá tún lè fi bá mi fi pọ̀ lọ́hùn yín, ẹ bá mi pè é. Màámi, mò ń pè é, mi mọ̀ bóyá ó ń gbọ́. Màámi, ẹ tún bá mi pè é lọ́dọ̀ yìí bóyá gbọ́. Ọkọ mi ò gbúdọ̀ kú báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wó mi rẹ̀, ṣàánú mi. Kò burú.
Màámi, ṣe
Ṣùgbọ́n ẹ̀dá kò ronú. Ọ̀nà tó yẹ mi ni mo mi gbà ké porúkọ rẹ̀. Máa dojú tì mí o. Òní bí n bá béèrè, gbowó yóò fún mi. Ọ̀run máa dojú tì mí. Ọ̀nà tí mo mọ̀ ni mo ń tàn. Èmi ń tọ̀nà tí mo mọ̀ láti porúkọ rẹ̀. Èmi ò mọ̀ bọ́m̀bà dá mi lẹ́jọ́. Yeah. Máa dojú tì mí. Má dojú tì mí. Eh, eh, eh. Na, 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 oh, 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 oh. Ah, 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 ah. Ọ̀nà tó yẹ mi ni mo mi gbà ké porúkọ rẹ̀. Máa Tì mí o, ó ní bí n bá béèrè gbogbo yóò fún mi.
Wọ́n ní ìbẹ́gùn lé, mo bẹ́gùn lé. Wọ́n ní ìbòsà ọjà, mo bòsà ọjà. Wọ́n ní ìbọn todò, mo bọ́ todò. Wọ́n ní ìbolúbọ̀ ọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹbọ, mo bọ̀ yùn. Síbẹ̀ pàbó ló já sí. Àrẹ̀mú ò mà dìde. Mo tún ké pe ìwọ Olódùmarè nílànà ọkọ mi. Àrẹ̀mú ò mà dìde. Àmọ́ ojú mi ti là, òye ti yé mi kedere. Ojú ò tì mí o. Èmi kọ́ lójú tì. Ojú tí ìwọ Ṣàngó eléègbèjìgá ọ̀bàràmúta odò palami ọ̀kàtù yẹ́rìyẹ́rì. Ojú tí ọya àbíyamọ tí ń retí ìgbé. Ojú tí ìwọ Ògúnláka yóò ṣì mọ́lẹ̀. Ojú tí ìwọ èṣù láàlú ògiri òkò abẹ́niwọ́rọ̀ bá àrídá. Ojú tí gbogbo ẹ̀yin òrìṣà 16 tí ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ojú tí ìwọ Olódùmarè tí mo pè tó ò jẹ́ mi. Gbogbo yín pátá lójú tì.
Ah, ọkọ mi, kí ló ṣe ẹ́? Kí ló dé tó ń sunkún? Ṣọ́ọ̀ṣì mo wá ń gbà tó pè mí lẹ́ẹ̀kan ẹ̀ tá à ń gbàdúrà. Kí ló ṣẹlẹ̀, ọkọ ẹ̀dà?
Kí ló pè jẹ́ ìyàwó ló pè mí lórí àgbo yìí? Kí ló ṣe torí jákujàku báyìí?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Sórí, èmi tí ẹ ti ṣe ìlérí pé mi ò ní wọnú compound yìí mọ́. Àmọ́ blood is thicker than water. Mo ní feelings pé nǹkan kan ti ṣọmọ mi. Where is my son? He's inside. Let's go.
Ẹ jáde wò. Kí ló dé rọra?
Ó yá náà.
Ó jà! Alájẹ ló sílẹ̀.
Mo ti gbìyànjú gbogbo agbára mi, àmọ́ pàbó ló já sí. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé Jamal lè ṣe irú nǹkan báyìí fún mi pẹ̀lú gbogbo ìlérí tó ṣe fún mi. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Mo ṣe ní kí n pè yín. Sir, I know you hate me so much. Torí ẹ̀ náà mo ṣe pè yín. So you can just call the police. Kẹ́ lè pe àwọn ọlọ́pàá kó wá máa mú mi lọ.
Jésù ṣe o. Àdúrà mi gbà, àdúrà mi gbà. Mi gbàgbà tí àdúrà, mi gbàgbà tí àdúrà, Jésù ṣe o, Jésù ṣe o.
Jama! Jama!
Ẹ jẹ́ gbọ́rọ̀ o.
Madam, kì í sọ̀rọ̀ church.
Ẹ jẹ́ gbọ́rọ̀ o. Ẹ jẹ́ gbọ́rọ̀ o.
Jama, dìde máa bọ̀.
Ẹ jẹ́ gbọ́rọ̀ o.
Let's go to the hospital. Ó yá.
Ṣùgbọ́n ẹ̀dá kò ronú. Wọ́n ti gbàgbé pọ̀kan lọ́lọ́run. Wọ́n ti gbàgbé.
Ẹ bá wọn ṣàdúrà sí i bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fún ẹ̀gbọ́n yín, gbogbo àníyàn yín pẹ̀lú inú kan Àti ọkàn kan. Ẹ pè fún nǹkan.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́,
Kí ló dé?
pẹ̀lẹ́,
Wọ́n máa wọ̀ ọ́. Wọ́n máa wọ̀ okay.
pẹ̀lẹ́.
Wọ́n sùn ní, wọ́n máa jí.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Allah Akbar. Allah Akbar.
Allahu Akbar.
Allah Akbar.
Allahu Akbar.
Omitola.
Sir.
Ìmọ̀ ló mà ládìní. Ọgbọ́n ògbé. Àwa ẹ̀dá a máa ń fẹ́ gbọ́njọ́ lọ́hùn lọ. Lọ́pọ̀lọpọ̀ ọgbà la rò pé a tó Ọlọ́run sìn. A tó Ọlọ́run sìn. Mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Jọ̀wọ́ dáríjì mi. Sórí gbogbo wa tí mo ti hù sí ẹ látẹ̀yìnwá. Ìgbà ìmọ̀ ni. Ṣé bí èmi tí mò ń tọ́ àwọn ọmọ mi sí ìlànà Islam nìkan nu wọn tún yà ń tó yà yìí. Ṣó yẹ kóun tún lọ sínú òkùnkùn ayé bó ṣe lọ yẹn? Ẹ̀kọ́ náà lọ́lọ́run fi kọ́ mi. Torí di èyí, mo bẹ̀ ẹ́, mo fi Ànábì Muhammad mo fi bẹ̀ ẹ́, mo fi ìwé mímọ́ Kùránì mo fi bẹ̀ ẹ́, dáríjì mi. Tó o bá dáríjì mi tán, gbogbo àwọn ìyá ọkọ ẹ pátápátá bá mi dáríjì wọn.
Sir, ẹ máa ṣe mí. Ìfẹ́ tó wà láàrin mi àti Jamal kò lè jẹ́ kí n bínú sí kankan nínú àwọn fámìlì. Èmi ló yẹ kí n tún máa bẹ̀ yín pé kẹ́ má bínú. Kẹ́ mú wa gẹ́gẹ́ bí ọmọ yín. Torí ìkọ̀ọ̀kan náà ni gbogbo wa nínú Ọlọ́run. Ẹ má bínú.
Ìwọ kan dáríjì mi. Ìmọ̀ tọ́lọ́run fún ẹ pẹ̀lú ẹ̀sìn ẹ kò yàtọ̀ sí ohun táwa náà ń ṣe, kò yàtọ̀ sí ohun tí ànábì kọ́ àwa náà. Ohun tó ń ṣe èmi ni wípé àtèmi àtìdílé mi, ẹ̀sìn yìí, ẹ̀sìn òtítọ́, ẹ̀sìn òdodo yìí, òun ni ká tẹ̀lé, ká má yà síbi kankan. Kò yé mi wípé ẹ̀sìn yàtọ̀, personality yàtọ̀. Ó ti wá yé mi báyìí. Ohun tí ò yé mi ti yé mi. Àwa ò ní kúrò nílànà tiwa, àwa náà dẹ̀ ní kó kúrò nílànà tiẹ̀. Kí gbogbo wa kásá ti máa ṣòdodo, ká dẹ̀ ti máa fẹ́ràn ọmọlàkejì wa, ká dẹ̀ máa wà nírẹ́pọ̀ pẹ̀lú ara wa.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Àwọn jí o.
Allahu Akbar. Allahu Akbar.
Allah Akbar. Ẹ túbọ̀ bá mi gbọ́ Olúwa tóbi. Ẹ àti dúpẹ́, àti dúpẹ́, Olúwa ti ṣeun, Olúwa ti ṣeun.
Tó o bá lọ́ọ́ dàgbà tó o sọ pé ògbó, bọ́ bá pẹ́ títí ṣe bójú ọ̀padà mọ́ ni. Àgbà yìí sì pẹ́ kànyàn, ó ti kàn mí o. Ẹ dákun, ta lè yan Fáráò gan?
Ṣé ọmọ ọlọ́sùn tí ò fi ọjọ́ kan ṣe aburú rí láyé sóhun ni, àbí ọmọ pásítọ̀ tó gbéra tó lọ sọ́dọ̀ babaláwo tó fẹ́ ṣekú pa ọ̀rẹ́ rẹ̀, àbí ọmọ aláàjì tó jẹ́ pé mi òkùnkùn ló fi inú tiẹ̀ ṣe bùgbé, àbí jàmáà tó lọ rèé kúrò nídìílé mùsùlùmí tó lọ sí ìdílé ọlọ́sùn tó lọ rèé fẹ́yàwó ńbẹ̀ tó kọ̀rọ̀ sáwọn òbí rẹ̀ lẹ́nu, sóhun lè yan Fáráò ni torí kọ́kọ́rọ̀ sáwọn òbí rẹ̀ lẹ́nu? Kò rí bẹ́ẹ̀ o. Ibi tó rí bá dání sí, ibẹ̀ lèèyàn ń gbé. Bí babaláwo kan bá ṣe ìkà, kò túmọ̀ sí pé gbogbo babaláwo lèèyàn burúkú. Tí pásítọ̀ kan bá sì ṣe ìkà, kò túmọ̀ sí pé gbogbo pásítọ̀ ni ò dáa. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ẹni tá a bá rán níkà tó ṣe, ó níkà tó fẹ́ ṣe nínú ara tiẹ̀ tẹ́lẹ̀ ni o. Ọ̀tọ̀ ní ìwà aburú ìkà, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Ẹ má jẹ́ ká dàpọ̀ mọ́ra wọn. Tó bá wá jẹ́ pé ìmáàmù kan ló bá hùwà ìdá nínú mùsùlùmí, sẹ́yìn wá túmọ̀ sí pé gbogbo mùsùlùmí láláìdá ni? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìwà tilè mọ́mù òun ni. Pàtàkì ọ̀rọ̀ mi ni pé ṣé ẹ rí ẹ̀yin èèyàn mi, ẹja tún wò báyìí. Àwọn tí wọ́n ń da ẹ̀sìn rú gangan, àwọn ni wọ́n ń kó mí ẹṣin, wọ́n ń kó dà sílé ẹran, wọ́n wá ń kó mí ẹran, wọ́n ń kó dà sílé ẹṣin, wọ́n á múrun wájú ọ̀bọ, wọ́n á lọ rèé sopọ̀ mọ́ tìpàkọ́ tajá. Ẹ̀yin gangan lèèyàn Fáráò. Ìtẹ́ ẹ bá ń ṣe ní kọ̀rọ̀, ẹ jẹ́ ká yé rí ní gbangba. Ẹ̀sìn tẹ́ ń ṣe ní kọ̀rọ̀, tẹ́ ẹ lè jẹ́ kọ́mọ ka yín mọ́ di rẹ̀, ẹ mọ̀ pé sìn tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni. Ẹ jẹ́ ká ṣe dáadáa, dáadáa lèmi ò ṣe.